Kábíyèsí Elédùmarè, mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá tẹ́ fi òtítọ́ inú tẹ́ fi gbélé ayé ró tí ẹ ò jẹ́ kílé ayé dorí kodò. Ọ̀rọ̀ nípa odù apá kejì. Ọ̀rọ̀ nípa odù apá kejì, òun ni mo mú wá ní òní. Ẹ má ṣe gbàgbé, mo sọ wípé odù òun ni àbájáde èsì ọ̀rọ̀ àti àmì tá a tún lè pè ní àrokò. Àbájáde èsì ọ̀rọ̀ àti àmì tí a tún lè pè ní àrokò. Gbogbo ibi tí àwọn irúnmọlẹ̀ tó bá Ọ̀rúnmìlà tó bá rìnrìn àjò nígbà tí Ọlọ́fin Àjàlóde ọ̀run Àjàkáyé Àjàṣẹ́gun àkọ́kọ́, nígbà tí Elédùmarè tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìgbà tó rán wọn níṣẹ́, Ọlọ́fin ni wọ́n pè é nígbà náà. Àrokò nílùú kọ̀ọ̀kan òun ni odù. Ìbàdàn sìn ọmọ ìlú ibẹ̀, ó ní tó máa ń ṣe. Abẹ́òkúta, Ilé Ifẹ̀, odù ń sọ wípé ṣé ẹ lè fẹ́ra yín? Ṣùgbọ́n spirituality ẹlòmíà náà wọ́n lè ṣe. Àbábọ̀ ẹ̀ ló ń dalẹ̀ ayé rú lónìí. Ṣe rí àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ kíyèsí, kò ní ṣe pẹ̀lú Christianity àbí Islam. Ẹ já kíyèsí.